Fire, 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 fire. Holy Ghost, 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 Holy Ghost. Fire, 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 fire.
Amen.
Amen. Amen.
Amen.
The power of God is still here.
Yes.
The anointing is still available to take us into the next level. The Bible says, eyes have not seen, ears have not heard, neither has he entered into the heart of man of what God is about to do here. The guest minister to take us to another level. The anointed, the one we have been waiting for, the one God called by himself. He did not call God. The grace and the spiritual. Ladies and gentlemen, join me as we welcome Pastor Caleb Oyedele. Celebrate, celebrate, celebrate.
I can sense the power of the Holy Ghost in this place.
Yes.
I can feel the presence of the Holy Ghost so mighty in this place. Maika odoria gasatata. Iliriaka odorio gozon. Otoria gada agadia gadariaka. Oh, marabo. Hello, are you okay?
Yes, sir.
Are you blind?
No, sir.
No, you can see me?
Yes, sir.
You can see, you can see.
Are you the brother?
Yes, sir.
He can see?
Yes.
Why is he not standing up?
He can't walk.
He can't walk? So why is he not on wheelchair?
We don't have money to buy wheelchair.
Oh, I see. So what do you want?
I want to walk, sir.
Sorry, sir. We need money. We need money to buy wheelchair and walk there.
What do you say you want?
I want to walk, sir.
You can't walk. You can't walk, sir. We need money for wheelchair.
How much is the wheelchair?
1.5.
1.5 billion.
Yes, sir.
The Holy Spirit said I should minister to you. I command in the name of Jesus. Rise up and walk. That's it. Okay, help him. Help him. Let him up. Bring him up. Bring him up. He's going to walk. He can walk. He can walk. And he will walk. Keep quiet. Let him, bring him up. He will walk. He will walk. He will walk. Oh, walk, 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 walking in the light. Oh, walk, walk, walk. It's walking. It's walking. It's walking. It's walking. Somebody shout, scream. Somebody shout. Wow. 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 And tell others that you are now walking.
Èmi rí pírì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Èmi rí pírì. Ẹni tí ẹ gbé wá yìí, ìránṣẹ́ tí ẹ gbé wá yìí, mi rí pírì. Caleb, ṣọ́ra! Caleb, ṣọ́ra!
Bring her out.
Miri pírì. Caleb, ṣọ́ra! Miri pírì.
Thou foul spirit, thou evil spirit, please hold her head very well. Let me give her a dirty slap. Keep quiet. Take out. Inṣọ́ra mi. Ọmọ ọdún tó pè mí ni. Ta ló tún fẹ́ jíṣẹ́ bí ká fún fọ̀tí? Ìfọ̀tí wà ńlẹ̀ o.
Kí ni mo wọlé? Kí lèèyàn ti sọ? Kí ni mo ti sọ? Ṣé mi mímọ́ lè lóyún ọmọ ni? Ṣé mi mímọ́ lè lóyún ọmọ ni? Torí pọ́kọ mi tí ó lè wà dé ní kọ́lọ́kọ́ wọ́n lura wọn bí ni. Pásítọ̀ Caleb ẹ̀mí ló jẹ́ ìṣọ́ máa gbá mi létí tó bá pọ́kọ mi wà ní. Wọ́n máa lura wọn lẹ́wọ̀n gbogbo ẹnu mi pẹ̀lẹ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Orí a sì máa fọ yín báyìí.
Gbogbo ẹ̀ ló ń ṣe mí, gbogbo ẹ̀ ló ń ṣe mí. Kí ni mo ti sọ náà?
Ìjọba ìfẹ́ jẹ́ àwa fẹ́ padà sínú sọ́ọ̀bù
Kí ni mo ti Ẹ̀mí lẹ́sẹ̀.
Mọ́mí ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé house fellowship ní ìrọ̀lẹ́ ọ̀la.
Ẹ house fellowship kọ́. Lẹ́sìn ní kọ̀ọ̀kan Hebrew ni. Ẹ fi lẹ́jà yìí wọn sàn kọ́kọ́ nípa inú mi tó ń ṣẹ̀jẹ̀. Ẹ má lọ jà yẹn, ẹ fi mi sílẹ̀ kí mo fẹ́ lọ sọ fún ọkọ mi tí mo bá délé. Ṣé kí ni mo ti sọ? Ṣé yóò lè jíṣẹ́ ni? Ṣé mi mímọ́ lè lóyún ni? Ẹ̀mí mímọ́ dẹ̀ ló lómi, ẹ̀mí mímọ́ ló lómi wọ́n tẹ̀lé ń jíṣẹ́ rẹ̀. Ẹ wọ ẹ̀jẹ̀ láti mi. Ẹ̀mí mímọ́ mo dẹ̀ fẹ́ jíṣẹ́ rẹ̀.